Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńláyé ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni mo tún dé o. Kí ni mo mú wá fún yín? Latest update nípa case olóyè Sunday Igboho àti Gani Adams. Ṣé mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, olóyè ni wọ́n kọ́kọ́ sue Gani Adams. Nísìnyí báyìí sìn, Gani Adams náà ti wá sue olóyè, wọ́n ti wá lọ sí kóòtù báyìí. Òun ni mo ní kí wá fún yín ní update. Òun ni mo ní kí n mú update kóòtù tí wọ́n lọ, kí n mú wá fún yín o. Kóòtù tó lọ lánàá Friday, òun mo mú wá fún yín. Ẹ bá mi ṣí, ẹ bá wa pín wọ̀ gbòòrò ayé. Màá play fídíò sí, ẹ gbọ́rọ̀ látẹnu lọ́ọ̀yà Gani, ohun tó máa ṣe ní àlàyé fún wa. Ṣùgbọ́n kí n tó ṣe kí ni, kí n tó gbé fídíò yẹn lóhùn sókè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wo ló advice Gani Adams? Ṣebí wọ́n ní tó bá pèèyàn ní abìfún radarada, í máa ń pa ìfun ẹ̀ mọ́ ni, àbí kì í ṣe bẹ́ẹ̀ yẹn àgbà ṣe sọ nìyẹn? Wọ́n ní tó bá pèèyàn ní abìfún radarada, ó máa ń pa ìfun mọ́ ni. Gẹ́gẹ́ bí olórí tó pera ẹ, Gani Adams, èmi rò pé ó yẹ kó máa wá peace ní ṣá. Peace ni mo rò bóyá ó yẹ kí Gani Adams kó máa wá ní ilẹ̀ Yorùbá. Òun kó sáṣọ funfun kiri, ó ní òun jagun, ìwọ ò ń ṣe jagunjagun. Ẹjọ́, mò ń taṣọ o, ẹ má jẹ́ kí rojọ́ gbàgbé. Mò ń taṣọ, mò ń taṣọ, ready to wear, ready to wear, ready to wear. Ó ní ìwọ ń tiẹ̀ ò pẹ́pẹ́ sí pẹ́pẹ́ o, peacemaker ni ẹ́ o, kì í ṣe jagunjagun. Why tó wá wá ogun tó ń pe ogun níjà? Because jẹ́ kí n sọ fún ẹ, Gani Adams, battle tó draw, battle line tó draw pẹ̀lú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ò lè win. Ìwọ ló jẹ̀bi Sunday from A to Z for defamation of character. Ìwọ ló sọ̀rọ̀ tó bú máa yìí, tó bà lórúkọ jẹ́, tó sọ oríṣiríṣi nípa máa yìí. Fún wa ní evidence ibi tí máa yìí ti ṣèbàjẹ́. Ìwọ yẹn ló tún wá pe ẹjọ́. Àwọn wo ló advice ẹ? Àwọn wo ló sọ fún ẹ wípé Gani nìṣó lẹ̀, ìwọ ni wàá jáwé olúborí? Ah, hey, lógun ojo ó ti jẹ́ tán. Tó bá gbọ́ pé ó ti jẹ́ tán, ẹ wo gown yìí, ẹ wo búbù gown yìí, three quarter gown ni ó wá jẹ́ búbù. Ẹ̀yin mummy, ẹ máa like ẹ̀ gan, ó fine gan, àwọn èèyàn ń dùn wìtìwìtì. Ó wá jẹ́ bọ́ọ̀bù. Mo ní kíni, mo ní colour ẹ̀ lóríṣiríṣi. Ìtọ́dún ni ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Mo ní colour ẹ̀ lóríṣiríṣi. This is another A shape gown, three quarter. Ẹgbẹ́ bá mi ṣí, ẹ bá mi rajà, ẹ má bínú sí mi o. Ẹ̀yin náà lẹ́ni lọ wá ṣẹ̀ṣe, ẹ̀yin lẹ́ni lọ ṣiṣẹ́ o. Iṣẹ́ náà dẹ̀ ni mo ti ń ṣe. Now, Gani Adams, ẹ jẹ́ ká play fídíò, ká gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà Gani Adams ká tó wá tẹ̀síwájú. Ẹ bá wa yí sókè. You are disturbing me o, your noise is reaching here.
Court case by Igboho.
Chief, I'm the Atole Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, and I'm a legal practitioner as well. I'm here to represent the Atole Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, and I'm a legal practitioner as well. I'm here to represent Iba Gani Abiodun Ige Adams, The 15th Ààrẹ Ọ̀nà Kakanfò
Oòduà. Lóògùn ọ̀fẹ́ o.
In a lawsuit issued by Chief Sunday Igboho, that is Sunday Adeyemo. So the case is about defamation of his character. That was what he alleged, that Iba Gani Adams maligned his character and credibility. And he has initiated an action against Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, call ló ń wọlé call.
Court case by Igboho.
Chief, I'm the Atole Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, and I'm a legal practitioner as well. I'm here to represent Iba Gani Abiodun Ige Adams, The 15th Ààrẹ Ọ̀nà Kakanfò.
Oòduà. Lóògùn ọ̀fẹ́ o.
In a lawsuit issued by Chief Sunday Igboho, that is Sunday Adeyemo. So the case is about defamation of his character. That was what he alleged, that Iba Gani Adams maligned his character and credibility.
And he instituted an action against Ààrẹ Ọ̀nà Kakanfò in this very court, in Court 11. So we have filed our responses to the process, and we have also filed a preliminary objection challenging the jurisdiction of the court, that the court does not have power to entertain the suit because the writ that was filed was defective and some other fundamental flaws. So we are challenging the court decision that the court cannot hear it. So we have filed a preliminary objection, we have filed a counter affidavit, and we have equally filed our defense to the main suit. So we are here today to move that application. But unfortunately, we are reliably informed that the presiding judge happens to be the vacation judge. So she has commenced her annual leave.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Defamation, defamation, defamation. Ẹ jọ̀ọ́, àwọn wo ni chief adviser Gani Adams? Àwọn wo ni wọ́n sọ fún Gani Adams wípé kó gbé irú ìgbésẹ̀ tó gbé yẹn? Ẹni tó yẹ kó nà tó nàyàn aṣọ ní ṣòkòtà tẹ̀wúlélẹ̀. Ganiyu Adams tó yẹ kí wọ́n yọ pankẹ́rẹ́ tì wípé ibi tí wọ́n ti ń ba kò yẹ kó bá ń bẹ̀, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tó pera ẹ̀, ó yẹ kí wọ́n bá níbi iyì, ibi ẹ̀yẹ. Owó náà dẹ̀ ló tún jẹ́ kó yé wa wípé ó kì í ṣe lógun ọ̀fẹ́ jàgídíjàgan, lógun ọ̀fẹ́ oní peace ni ẹ́. Ṣé peace ló wá make yìí? Àtiwọ́ àtàwọn followers ẹ ò tí bá ní kí n lo òyìnbó tó wà lẹ́nu mi, òyìnbó yóò dá, ẹ lè sue mi. Òyìnbó burúkú ló fẹ́ jáde lẹ́nu mi, nílò òyìnbó yẹn. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa bí Gani Adams léèrè pé kí ló ń ta lára lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ. Ẹ má bínú, mo rán fi style pack àwọn ọjà yẹn ni. Mo ti tú ọjà gan fáwọn tó rajà lẹ́nu. Ẹ̀yin tẹ́ bá tí bá mi raṣọ, ẹ wá raṣẹ jọ torí Ọlọ́run o. Mo láwọn aṣọ tó fine o. Tẹ́ bá rí àwọn ọjà mi báyìí, ẹ ní mo iye tẹ́ máa select. Ẹ ní mo eléyà máa ṣe mú mi, mú mi, mú mi, mú mi. Àwọn tó ṣe fídíò kan pẹ̀lú mi, ẹni tó lòun fẹ́ ra mẹ́ta, ó kó márùn. Ẹni lòun fẹ́ ra ẹyẹ òkú méjì, ó kó mẹ́ta. Ẹ wá rajà. Ẹ jẹ́ tẹ̀síwájú. Ganiyu Ige Adams, àwọn wo ni chief adviser? Ẹ jẹ́ ìfọjà ilẹ̀, á máa distract mi. Àwọn wo ni chief adviser ẹ? Kí ni Sunday Igboho ṣe fún ẹ? Ìwọ tó yẹ kó pè lẹ́jọ́ kó má bẹ̀bẹ̀, ìwọ náà wá ń pèèyàn lẹ́jọ́. Àwọn lọ́ọ̀yà tẹ́ ẹ wò yìí, wọ́n ní sọ fún customer wípé a máa lose case o, and they will be collecting your money. A professional lawyer, he will never open his mouth kó sọ fún client ẹ̀ wípé this is a wrong case, a máa lose ẹ̀, àti jẹ̀bi. Ó máa sọ fún yín ni wípé a máa lọ wo section kìíní kan, section kìíní kan. At the end of section, ẹ̀bi lẹ́dìyẹ ń jẹbọ ìsọ̀ èrè, ẹ̀bi lẹ́ máa jẹbọ, ẹ̀bi tó gbàsíkì tó mú yes yes, òun lẹ́ máa jẹbọ, because gbogbo nǹkan tó wà nílẹ̀ nílẹ̀ Yorùbá, àìmọye iṣẹ́ tó yẹ kí Ganiyu Adams ṣe fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire, ó ò ṣe. Kò dẹ̀ sẹ́ni tó yẹ lọ́wọ́ wò. Ìwọ ìdẹ̀ ló ń bọ́ síta, ló ń sọ wípé Sunday Igboho ń di ẹ lọ́wọ́ iṣẹ́. Iṣẹ́ wo lòkété ẹ ń ṣe tó ní Sunday Igboho ni ó ń dí òun lọ́wọ́? Àbí wá lòkété ń gbẹ́wò oníṣẹ́ lé ń díwọ́? Iṣẹ́ wo lòkété Ìgè Gani Adams ń ṣe tó ní Sunday ọmọ Adéyẹmọ ló ń dí òun lọ́wọ́? Àwọn ọmọ ọlọ́mọ nìyà ń jẹ kiri títì yẹn. Ìran Yorùbá tó lóò jẹ́ lógun ọ̀fẹ́ lé lórí, ebi ń pa wọ́n, wọ́n ń kó sí títì, ìṣẹ̀lẹ̀ aburú ṣẹlẹ̀ sí wọn, wàhálà ń dé bá wọn. Kò sí nǹkan kan ní ilẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n lè tọ́ka sí wípé nǹkan tí Ganiyu Adams ṣe fún wa nìyí. Àfi kó ṣáà máa pariwo Sunday, Sunday, Sunday. Àsìkò tó bá ti rí wípé kò sẹ́ni tó gbó ẹ mọ́, tó gbó ẹ ti wọ̀, tí kò sẹ́ni tó ríran rí ẹ mọ́, ariwo Sunday ni wàá wá kìbẹ̀nu. Sunday ló rógo, wàá wá máa fẹ̀ fún yàn. Sunday Igboho, Sunday do this, Sunday do that. Tí wo ò bá fẹ̀ fún, bójú bá ń tiẹ̀, àwọn ọmọlẹ́yìn amẹ́kùsùn. Sunday Igboho ò rí títí ẹ rò. Àwa ta tẹ̀lé Sunday Igboho gan àti ẹ̀mọ̀ bóyá òṣì exist nínú ayé.
Ohun tó ń ta ẹ́ lára ni ohun tí ẹnikẹ́ni ò ṣe irú ẹ̀ rí tí Sunday ọmọ Adéyẹmọ ṣe. Ohun tó ń dùn ẹnu yẹn, Gani Adams, ó ṣe pé ẹjọ́ ní last month, ó ṣe pé 2 months ago, ó ṣe pé 3 months ago. Why now? So wọ́n rún ẹ wá ni. Àwọn tó lòun ṣiṣẹ́ fún lóṣèlú, wọn ò parọ́. Lásìkò tó yẹ kí Sunday ọmọ Adéyẹmọ kó wá remain focus ju tàtẹ̀yìnwá lọ, kí bàbá yẹn ráyè fèsì gbogbo nǹkan tó ń ṣe, ìgbà yẹn ni wọ́n wá dìde ló lóun pe ẹjọ́. Òrí pò lójútì, aláìní tìjú àgbàlagbà ni ẹ́, Gani Adams. Aláìní tìjú àgbàlagbà ni ẹ́. Òòrẹ́ nìkan kó bá jà, òòrí terrorist bá jà, òòrí bad government bá jà, òòrí kidnapper bá jà. Ó wá jẹ́ onínúure, ọlọ́kọ̀ọ́re, ìmọ́lẹ̀ ọmọ Yorùbá, òun ló wá kọjú ìjà sí. Ṣé o ti gbàgbé pé ìjọ kan máa jẹ́ ìjọ kan? Mo dẹ̀ mọ̀ pé o mọ̀ ó pẹ̀lú nǹkan tó ń tẹ́ lára tó ṣe fẹ́ kú ní ìsìn báyìí, tó ṣe fojoojúmọ́ pẹ́jọ́. Ọjọ́ kan máa jẹ́jọ́ kan, ilẹ̀ Yorùbá máa dúró, a máa ní Yorùbá Nation. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, gbogbo ojú tó ń wò mí, èmi Olúwakẹ́mi tún repeat ẹ̀ fún yín wípé a máa gba Yorùbá Nation. Mi ò mọjọ́ ni. Ìdí tí mi ò ṣe lè dẹ̀yìn nìyẹn, nítorí pé kí ni a ti fi hàn mí. Tó bá jẹ́ amúmiri ni wípé kò sí nǹkan tó ń jó orílẹ̀-èdè Yorùbá Nation, mi ní parọ́ fún yín, màá ti jápa, because mi ní máa ṣiṣẹ́ irọ́, mi ní máa kéde ohun tí ò lè ṣẹlẹ̀ kí wọ́n máa sọ pé ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé Yorùbá Nation ó ti come to stay. Ìjọ ta máa gbé àsíá ìsókè, òun lẹ́nikẹ́ni ò mọ̀. Àwọn ọ̀run gan ti ń jubilate lórí ọ̀rọ̀ Yorùbá Nation, nítorí pé kí ni? Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí bí wọ́n ṣe ń pa àwọn aláìṣẹ̀, bí ìyà ṣe ń jẹ àwọn ènìyàn. Ọ̀nà àbáyọ sí ìṣòro ìyà tó dẹ̀ ń jẹ àwọn ènìyàn, òun ni pé kí Yorùbá Nation dá dúró, kó ní kálukú lọ́lọ́ ẹ̀. Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ láabi, ìròyìn burúkú, Nàìjíríà ò ní fún yín ní estimate ìròyìn ayọ̀, àfi kó fún yín ní estimate ìròyìn ìbànújẹ́, kí wọ́n máa sọ fún yín wípé wọ́n ná trillion, wọ́n ná billions. Ohun tó sì ná lé lórí, kò sẹ́ni tó rí. Ohun tó ná lé lórí kò wúlò fún tálíkà. Wọn ò lọ sí school àwọn disable kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú gbogbo àwọn disable. Ẹ wo àwọn ọmọ kéékèèké tí Nàìjíríà government lọ dà sẹ́wọ̀n nítorí wọ́n jáde pẹ̀lú Russia flag. Ta ló tì wọ́n sí? Ṣé kìí ṣe ogun Nàìjíríà ni? Ṣé kìí ṣe ìyà tó fi jẹ wọ́n Nàìjíríà ló jẹ́ kí wọ́n máa pariwo pé kí orílẹ̀-èdè míì kó wá gba àwọn kúrò lọ́wọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba pààyàn? Ìyà yìí ti pọ̀ jù. Kí wá lẹ̀ṣẹ̀ wọn? Ẹ wo ohun tí federal government ṣe fún wọn. Gbogbo yẹn ò tó kí Gani Adams jókòó, kó bá wa ṣàṣàrò lé lórí, kó bá wa gbé ìgbésẹ̀ tá a máa gbé tíyà òfin ní jẹ ìran Yorùbá mọ́. Àfi kó ṣàmà kígbe Sunday, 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 Sunday. Látìgbà tí mo ti wà nínú struggle yìí, mi ò gbọ́ pé Gani Adams bẹ́nikẹ́ni jà. Ọba tó ń ṣe rádaràda lórí oyè, ò fèsì ẹ̀. Nígbà tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá nílùú Ìlọrin, ò lọ fèsì wọn níbẹ̀. Nígbà tí wọ́n ń ṣe aburú fún àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, Ganiyu Adams, ò lọ kọjú ìjà sí wọn, kó fèsì wọn. Why ọmọ Yorùbá tó wá jẹ́ pé Sunday Igboho, gbogbo ọjọ́ ayé ẹ, ẹkún Sunday Igboho ló fi sùn? Gbogbo ẹ̀fọ́rí tó ń fún ẹ ní gbogbo ojoojúmọ́ tó bá ti jí, ọmọ Tápà, ẹ̀fọ́rí Sunday Igboho ni. Gbogbo ìgbà tó bá ti lè jí báyìí, o jí sínú ìbànújẹ́ ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ. Kí ló dé? Ṣọ́ máa ń sẹran mẹ́ran kíkọ́ kọ̀kọ̀ pa ni? Ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkọ́ kọ̀kọ̀ pa ni? Wọ́n ló ṣà tí ò bá gbèyàn á ṣèyàn bó bá ṣe báyàn. Ò gbé gbogbo ọmọ Yorùbá, wàá dẹ̀ fi ọmọ Yorùbá lọ́rùn sílẹ̀. Ó ò ṣe, ó ò fẹ́ kẹ́ni tó fẹ́ ṣe ó ṣe. Ó wá gbogbo ọ̀nà láti tákù Sunday Igboho kí gbogbo ọmọ Yorùbá wá lè sọ̀wọ́ ọmọ Tápà, kọ́ lè sùn ẹ́ dọba, kọ́ máa bọ́ ẹ́. Ó fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kọ́ máa ṣe sàdánkátà fún ẹ, kọ́ máa rá bàbà fún ẹ, àwọn ẹgbẹ́ bàbá ńlá bàbá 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 ẹ, kí gbogbo wọn máa kúrú, kọ́ máa ga níwájú ẹ, kọ́ máa dọ̀bálẹ̀ síwájú ẹ. Ṣé wọ́n fi ṣí ẹ ni? Wọ́n ní ìgbéraga ní ìgbéra ṣọ́lẹ̀, ìgbéraga ní síwájú parun. O ò rí àwọn èèyàn, àwọn nínú rí, àwọn lọ́kànre, àwọn tí wọ́n fẹ́ kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, o ò rí ìkọ̀kan kó sátẹ̀lé ẹ lẹ́yìn. O ò rí ọmọ Yorùbá kankan kí wọ́n ṣe wìtìwìtì tẹ̀lé ẹ lẹ́yìn. Ìyẹn wá jẹ́ ìbànújẹ́ ọkàn fún ẹ. O ò rí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí àlàáfíà Yorùbá.
O ò rí wọn lẹ́yìn ẹ, o rí pé gbogbo wọn, ẹ̀yìn Sunday ni wọ́n wà. Àwọn oní party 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 bíi titi ẹ ló wà lẹ́yìn ẹ. Àwọn oníjẹkújẹ bíi titi ẹ ló wà lẹ́yìn ẹ. Àwọn ìka ènìyàn, ẹ má bínú o, àwọn ìka ènìyàn bíi tiẹ̀, àwọn ni wọ́n wà lẹ́yìn ẹ. Ara wa ń ta ẹ́, ò wá nífọ̀kànbalẹ̀, ò ní olú ẹ̀ ò dùn ní ìṣẹ́jú kan. Ó dá mi lójú wípé tó bá ṣe ń jí báyìí, social media ni wàá máa wá kiri. Bó lọ́tún tó ti dárúkọ Sunday Igboho, kí ni Sunday tún ṣe? Kí ni Sunday tún ṣe? Kódà ó mọ fi social media lálàá pẹ̀lú behaviours ẹ̀. Wàá máa fi social media, wàá máa fi lálàá, wàá máa fi àwọn Yorùbá Nation agitator, wàá máa fi wọ́n lálàá. Meanwhile, àwọn òde sọ wípé àwọn ò bẹ́ẹ̀ ṣe. Ìwọ ló ní tiwa yàtọ̀ sí ti tiẹ̀. O mọyì ìgbà tèmi ti ṣe show tí mo ti kúnlẹ̀ lórí show, tí mo ti pé bàbá wa lógún ọ̀fẹ́, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa ni wọ́n, kìíní kan ni wọ́n. Ìwọ ló lóò bá wa ṣe. Ìwọ ló ní mission títí ẹ yàtọ̀ sí titi wa. A dẹ̀ dúró lórí ọwọ́ titi wa, nítorí ọ̀nà ìyè lọ́nà titi wa. Aláàánú mẹ̀kúnnù là wà. Àwọn ò ń ṣe ìka ènìyàn, à ń ṣe òjálẹ̀ onílé fi bo títí ẹ̀, à ń ṣe kẹ́ni má ní ènìyàn. Àwa ò sí nínú àwọn onígbéraga, à sí nínú wọn. Arọra ṣe kí ni? Arọra maintain lẹ́nì tó Lódùmarè fi wá sí wípé o ẹ lọ gba ìran yín kúrò ní ọwọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀, and that is what we've been doing. Àwọn ò ní time fún gbogbo paparazzi, à ní time fún ẹni bá máa bá mi sọ̀rọ̀, àfi kó kúrú kó ga, àfi kí wọ́n gbowó wá. Ìwọ ni bí wọn ò gbowó dání, wọn ò lè rí ẹ bá sọ̀rọ̀. Bí wọn ò gbowó dání, wọn ò lè rí ẹ bá ṣe. Party olówó ló ń lọ kiri, òde olówó ló ń lọ, olówó ló ń bá ṣe. O láàánú mẹ̀kúnnù lójú. Ẹni tó bá ti lè fẹ́ràn owó jù nílé ayé yìí, ọ̀tá ìlú ni, ọ̀tá ìran Yorùbá ni, ìkà nírú wọn, kẹ́ni mà ní nírú wọn, ẹni tó ń sá fún ni wọn. Ẹni tó ń ṣe kí ni? Ẹni tó ń sá fún òun nírú wọn. Kí wàá ló wá fẹ́? Òun pẹjọ́ ẹ is disturbing your privacy, he jump into your privacy. Àwọn òyìnbó rádaràda, wá gbé grammar rádaràda, gbé gbogbo ẹ̀ bọ́ta. Anyway ṣá, we shall see. Ẹ kóbìnrin tàtọ̀rìn ni kọkùnrin tàtọ̀rìn, káwọn tó máa lómi lẹ́yìn ẹsẹ̀. Èmi sì mọ̀ kọ́kọ́ dájú wípé Ìgbòho ò ṣẹ́, Ìgbòho ò ṣèbàjẹ́. Ìwọ labanijẹ́ tí ò ní gbayì. Ó sì ń ka Bíbélì, àbí kì í ṣe wòlíì ló pera ẹ ní ṣọ́ọ̀ṣì? Aṣá máa ń yẹ tó bá ṣe prayer gbà mí tó máa máa fèdè fọ̀. Ó ti gbàgbé ohun tí Bíbélì sọ wípé ọjọ́ tí abanijẹ́ bá dẹ́kun àti bànìyàn jẹ́, kí ló lóun máa ṣe fún yín? Lọ ka Bíbélì ẹ. Ó lóun á bàjẹ́ láti ìran kínní títí dé ìran keje, tó túmọ̀ sí wípé ẹ̀ṣẹ̀ táwọn ọmọdọ́mọ ẹ máa jẹ́ ń bẹ̀ ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin bàbá, update, latest update nípa kóòtù òun la gbé wá fún yín yẹn o. Ẹ bá wa fọwọ́ gbòòrò ayé, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ bá wa subscribe, ẹ má wá gbàgbé, ẹ wá bá mi rajà. Ẹ wá bá mi rajà. Ajá filé yín ṣe bùgbé. Ẹ wọ aṣọ ni mo kó jọ yìí, mi ò lè dáwọ̀. Ìgbà míì gan tí bá fẹ́ display nǹkan, máa tún wò pé èwo ni kí n tún tú báyìí, èwo ni kí n tún display báyìí, èwo ni kí n tún nà sókè. Mo láwọn ẹ̀wù ṣòkòtò àtẹ̀wù, mo láwọn gown tó fine. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, ẹ ṣeun gan ni. Òun ní mo ní wọn lóríṣiríṣi. Mo láwọn tó kóṣẹ́ sí eléyìí báyìí sìn, straight long gown ni wọ́n kóṣẹ́ sí, ó fine gan o. Mo dẹ̀ láwọn búbù, ah hey! Mo ní àwọn búbù tó gbáski, tó mú yes. Ẹ tó yẹ pé ẹ wọ báyìí, wọ́n á máa jẹ́ yín wò ní mi ìmọ̀ tí mo tẹ̀ fẹ́ display. Ẹ̀yìn tí mo wò tún, tí mo wò sí, ṣé bí ni ti mú ni àbí bí? I don't know. I don't know which one to display again ni o. Àwọn kan wà, mo separate wọn. Àwọn èyí tó jẹ́ ṣòkòtò àtẹ̀wò, ok, irú eléyìí báyìí sí ṣòkòtò ni. I don't want to mix all those ṣòkòtò, ṣòkòtò, ṣòkòtò. I don't want to mix them together. So mo ní àwọn ṣòkòtò àtẹ̀wù, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wo orí eléyìí báyìí sí, this one is gown, long gown, aṣọ òkè ló fi design ẹ̀. Àwọn búbù tó gbà tẹ́lẹ̀ wọ̀ lásìkò òtútù ìgan. Ẹ rọra ṣe kí ni, ẹ rọra wọ ṣòkòtò yín sísàlẹ̀ àti polo. Let's go there. Lọ ti yá nìyí, ó dẹ̀ ní gèlè.
Ó ní gèlè, eléyìí ní gèlè. This is another one. Eléyìí sì ṣòkòtò àtẹ̀wù lélẹ̀, if I'm not mistaken. Yeah, ẹ wo eléyìí báyìí, ṣòkòtò àtẹ̀wù lòun, òun nìyí, ṣòkòtò àtẹ̀wù lélẹ̀. Eléyìí báyìí sìn, gown ni, mix colour two Kampala, òun ni wọ́n mix, òun náà ní gèlè. Eléyìí mo ti ṣó ẹ̀ lẹ́ẹ̀kan, búbù lélẹ̀, eléyìí ò ní gèlè. Mi ìfẹ́ tú àwọn míì ni o. Àwọ̀ òun tún rè. Eléyìí báyìí sì ṣòkòtò lélẹ̀, ṣòkòtò lélẹ̀ náà mo fi kẹ̀kọ́ sí, ṣòkòtò lélẹ̀ náà, ṣòkòtò lélẹ̀, eléyìí gown. Ẹ bá mi rajà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ní ṣòfò ọmọ o. Ibi òní dé báyìí, ẹ̀yin lẹ́ni lọ ṣiṣẹ́, mo ti ń ṣiṣẹ́ o, mo ti ń ṣiṣẹ́, ẹ jẹ́ patronize mi o. Ẹ bá mi rajà o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, mi ò lè dáwọ́ o. Tí mo mú sí ìgbàgbọ́ mo náwó ẹ̀sìn. So ìtẹ́ bá ti fẹ́, ẹ jẹ́ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Lẹ́yìn yẹn, gbogbo àwọn cream tá à ń tà láti iléeṣẹ́ ẹ̀ tí mo wá ní eléyìí báyìí sí, ṣòkòtò lélẹ̀, aṣọ ìfáìn tó jẹ́ pé yé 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 yé, aṣọ tẹ́ ẹ̀ ń wò yìí, aṣọ tẹ́ ẹ̀ ń wò yìí, look at it, Kampala ni o. Ẹ wo design wájú ẹ̀, kí wọ́n á ṣe wájú yẹn nìkan o, àpò ẹ̀ náà wọ́n design ẹ̀. Ṣòkòtò àtẹ̀wù ní, ṣòkòtò àtẹ̀wù lélẹ̀ náà. They are very very beautiful. So ẹ má gbàgbé àwọn body cream, àwọn yẹn náà wà aláwọ̀ tó stone o. Ẹ̀yin tẹ́ bá like stone, kọ́ stone aṣọ from up to down, ó wà. Mo dẹ̀ láwọn tó kóṣẹ́ sí náà látòkè délẹ̀. Mo dẹ̀ láwọn tó yẹ pé aṣọ òkè ni wọ́n fi design ẹ̀. So ìtẹ́ bá ti fẹ́, ẹjọ́ ẹ pè mí o. Ẹ wo orí eléyìí báyìí sí, gown lélẹ́yìí náà, wọ́n kóṣẹ́ sí ni. Tẹ́ bá ń gbọ́ iṣẹ́, òun ló kó sílẹ̀, iṣẹ́ ni o, iṣẹ́ ló wà lára ẹ̀. Eléyìí náà báyìí sì, gown ni, wọ́n kóṣẹ́ sí ni. Mo ní ní colour colour, anyone tí bá ti lè fi wọ̀nyí báyìí, mo ní colour colour ẹ̀, mo ní different different colour. So ẹ jọ̀ọ́, patronize mi o, ẹ ṣàánú ajé o. Mo láwọn gowns náà. Eléyìí náà sì yìí, aṣọ òkè ló fi ṣe wájú àtẹ̀yìn ẹ̀, ṣẹ́ tí rí? This is the front ní ìtìka dáadáa, front ẹ̀ ní. So bí wájú ẹ̀ ṣe rí, ẹ rí bó ṣe lọ, bó ṣe gùn, bẹ́ẹ̀ náà ló ṣe wà lẹ́yìn. V-neck lòun, V-neck ni. Ẹ̀yin tẹ́ bá like V-neck, búbù dẹ̀ ni, búbù tó máa kún lára yín dáadáa. Ẹ lè wọ ṣòkòtò àtẹ̀wù sísàlẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Then gbogbo àwọn product tá à ń tà, gbogbo body cream níléeṣẹ́ tí Danari Skin Care, ó wà available. Ẹ wo eléyìí sìn, èèyàn kan ti ra black and white ẹ̀, ṣẹ́ ti rí? Ṣòkòtò àtẹ̀wù lélẹ́yìí náà. Mo ní colour colour míì, mo ní fine fine colour, mo ní tó dẹ̀ wà pa gidi. So cream níléeṣẹ́ TL Natural cream iléeṣẹ́ Danari Skin Care, cream tó wà pa, àtọ̀ṣẹ̀wẹ̀, jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, high blood pressure, flat tummy, ìyẹn ní ti iléeṣẹ́ TL Natural Herbal. Ó dẹ̀ ń ṣiṣẹ́, ó confam. Ẹ wo àwọn tèmi àtàwọn ọmọ mi lò bó ṣe wà yà, àgbo lẹ́rí tadì síbẹ̀, àgbo àtàgúnmu olómi ìsìnyí wọ́n ti mú tán. Mo máa bá wọn soak mi lẹ́nìí, so ó possible kí n má lè display eléyìí mọ́ fún yín. Tí n bá ráyè lẹ́nìí sí, mo máa bá wọn soak olómi yẹn. Ó ti ṣá, wọ́n ti mú gbẹ. Òun ní kí n fi wọ̀nyí because ó lè jẹ́ lẹ́yìn ní ìsinmi ní lè display ní ẹ̀mọ́ tí bá ti soak ẹ̀. Mo ń bù, mo ń soak ẹ̀ ní. So this is the last one, I'm going to soak it. Ó ṣiṣẹ́ dáadáa. Ẹ mọ̀ pé wọ́n lè má jẹ mídìmídì, jẹ burger, jẹ pizza, jẹ cake, jẹ gbogbo ẹ̀. Òun ní high blood pressure, bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi. Àgúnmu jẹ̀díjẹ̀dí lélẹ̀, eléyìí máa jẹ́ kẹ́ yàgbẹ́, ẹ ya gbogbo jẹ̀dí yẹn báyìí. Ṣẹlẹ̀ àgúnmu yìí, ha, àgúnmu yìí, tẹ́ bá ń gbọ́, ó jẹ́ bí idán gidi. Ẹ máa yá báyìí, tẹ́ máa rí nǹkan tẹ́ ń yá àwọn ikún, ó máa bá yín lọ kó gbogbo ẹ̀ jáde níbi tó bá stọ̀sì. Ẹ máa feel ẹ̀ wọnú èékánná ẹsẹ̀ yín, ó máa tọ̀ from air títí dé èékánná ẹsẹ̀ yín. Ó máa lọ kó gbogbo jẹ̀díjẹ̀dí yẹn kọ́nákọ́ná tó bá sá sí. Ẹ máa feel ẹ̀ pé àkíní yìí Ó ti ń move gbogbo body, ẹ máa feel ẹ̀. Ṣẹ́ tó bá di ẹ̀kan náà tó kojọ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní dà sí toilet, ẹ máa fojú yín rí nǹkan tẹ̀ ń yà ní àgúnmu jẹ̀díjẹ̀dí. So their product is very very good. Tí bá sọ̀kọ̀ fún yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ trust me, mi ní mò fò wá fún yín, ó good gan. Lẹ́yìn yẹn, tẹ́ bá wá fẹ́ ra anything spiritual items, ẹ tún pè mí. Aláwọn ṣe ìwẹ̀, lọ́fíńdà, òróró, oyin, àwọn ọṣẹ lóríṣiríṣi. Call Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé gbogbo lòwò ni mo máa ń ṣe láti ilé ayé mi, and I give thanks to Almighty God that I'm back síbi iṣẹ́ àárọ̀ mi padà. Yes, mo ti ń taṣọ more than 18 years. Lady K Boutique ní ìlú Kòròdú kò pé méjì. So I give thanks to God. So kéèyàn kan máa rò bí I just jump into it. No, I know much about it. So kọ́lọ́ kó túbọ̀ ṣe kúkú ṣì ká lè ráyè ṣe kíni ká lè ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe lè help mi náà nìyí, kẹ́ máa bá mi rajà. Tẹ́ bá ti ń bá mi rajà, yín daddy, ẹ rà fún mummy. Mo dúpẹ́ fún daddy tí wọ́n rà fún mummy. Thank you so much, sir. God bless you. Èṣò níyà yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. So ẹ̀yin daddy náà, ẹ wá bá mi rajà, ẹ rà fún mummy. Ẹ kàn pè mí, ẹ pè mummy náà sẹ́gbẹ̀ẹ́ yín, ẹ ní kí mummy bẹ̀rẹ̀ sí ní select. Máa ṣe video call pẹ̀lú wọn, máa display ẹ̀ fún wọn lọ́ọ̀kan bá wọn, máa select àwọn tó bá ti fẹ́. That is how I do it. Fẹ́ tó bá ti fẹ́ púpọ̀, àbẹ́ àwọn tí wọn ò bá lè ṣe kíni, tí wọn ò bá lè screenshot tí bá ti ń ṣú ẹ̀. So when you call me, I will do video call with you. I will display it and you will choose your choice. You will choose your choice. And if you want me to choose for you, yes, kò sọ́jà tí bá choose fún yín, tó bá dọ́dọ̀ yín, ẹ wò ó, inú èpè náà, àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ó dẹ̀ ṣọ́ ọ̀pá àdúrà nítorí ọ̀rọ̀ mi ò fẹ́ pè lọ́wọ́ yìí. Àdúrà ni mo fẹ́ tó rẹ̀ mi ṣe jà. So ẹ wá patronize mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mo láwọn ọjà tó dáa, mo láwọn nǹkan tó wà pa. Tẹ bá fẹ́ shoe and bag náà, èmi kàn mò ń tà, mo bá wọn polówó yẹn ni. Ìlú Japan ni wọ́n wà, but àwọn shoe and bag wọn, ẹ gbàgbé òṣì, ẹ má sọ mọ́ ni, ó mú yes. So ẹ patronize wa, ojú òní tí yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Bá wa subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti tan notification bell yín. Yorùbá Nation, no going back ni, whether people like it or not, no going back. Wọ́n ní tí a bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe. Àti débi iṣẹ́ o. Ẹ má jọ sú, ẹ má jọ bú ẹ wá o, ẹ má sì wariwo ọjà. Ṣe gbogbo etí Ganiyu Adams ń ṣe yìí, ó kàn halẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ewúrẹ́ ni tó ń fẹsẹ̀ halẹ̀. Ẹ gbọ́ mi, àlọ́ ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ewúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀. Kí ló fẹ́ folówó ẹ̀ ṣe? Tó bá fi rẹ̀ sí ipò tí gbogbo ọmọ Yorùbá máa gbé sàdánkátà fún ẹ, wàláì, wọ́n á gbé fún ẹ. Ó yẹ kó ti mọ̀ nǹkan tọ́mọ Yorùbá fẹ́. Àwọn ọmọ Yorùbá fẹ́ onínúure, ọlọ́kànrin, akíkanjú ènìyàn, arógun má sá, arógun má ṣojo, adúró tini lọ́jọ́ ogun le. Ikọ́ táwọn ọmọ Yorùbá fẹ́ nìyẹn. Gani Adams, tó bá fi rẹ̀ sí irú ipò yẹn, ó ṣúọ̀ wípé àwọn ọmọ Yorùbá máa gbé e gẹ̀gẹ̀gẹ̀, wọ́n á máa ṣe wìtìwìtì tẹ̀lé ẹ lẹ́yìn, wọn ò ní fi ẹ́ sílẹ̀ ní ìṣẹ́jú kan. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ wípé ó jẹ́ kó yé wa wípé party, party, party ni, ó wá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa sá tẹ̀lé ẹ, ó fẹ́ kí gbogbo ọmọ Yorùbá bọ̀wọ̀ fún ẹ, ó fẹ́ kí wọ́n máa hail ẹ lọ́tún lọ́sì, nígbà tí ọpọlọ àwọn ọmọ Yorùbá ò dàrú, tí wọ́n rí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wọn nílé, tí wọ́n ò rí olùgbèjà, wọn ò rí olùkọ̀yà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ. Wọn ò rí olùgbèjà, wọn ò rí olùkọ̀yà lẹ́yìn Sunday nìkan tó dúró. Ó wá ní kó fi Sunday yẹn sílẹ̀, kó wá máa tẹ̀lé ìwọ tó jẹ́ wípé party láàárọ̀, party lọ́sàn-án, party lálẹ́. O ò lè ṣe lọ́sẹ̀ kan kó má ṣe party. Oníkàwọn ọmọ Yorùbá fi oníwà ìrẹ̀lẹ̀ abọ́mọ̀ pé Sunday Igboho onírẹ̀lẹ̀ ni. Wo bó ṣe máa dọ̀bálẹ̀ kí onílé, àlejò, olówó, ọlọ́rọ̀, à ń bẹ lọ́hùn. Ṣé ìwọ lè ṣe bẹ́ẹ̀? Ìgbéraga ti pọ̀ jù. Àwọn tó lówó jù ẹ lọ, tí wọ́n lọ́lá jù ẹ lọ, ó fẹ́ kí wọ́n rá bàbà níwájú ẹ. Ẹnu ẹ ló fi sọ fún wa wípé o kì í ṣe ẹgbẹ́ àwọn ọba kan nílẹ̀ Yorùbá. Oyè wo ló jẹ téèyàn ò jẹrú ẹ̀ rí? Oyè wo ló jẹ téèyàn ò jẹrú ẹ̀ rí? Gbogbo nǹkan ní ìgbéraga fi wọ̀ ẹ́ lẹ́wù, gbogbo nǹkan ló fi ya oní ìgbéraga ènìyàn. Irú wọ yẹn ló wá ní kí gbogbo ọmọ Yorùbá máa rá bàbà fún ẹ. Wòós, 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 wo bí kò jọ ọ́, kò wá bí wọ́ sí. Tó bá fi rẹ̀ sí ipò, ìwọ kọ́ ló máa force àwọn ọmọ Yorùbá, àwọn ló máa lé ẹ kiri.
Àwọn ọmọ Yorùbá ló máa máa sátò ẹ lẹ́yìn. Ìwọ kọ́ ló máa sọ̀rọ̀ ẹ di mẹ̀sáyà. Àwọn ọmọ Yorùbá tí wọ́n rí ẹni tó máa gba ìran wọn lọ́wọ́ ẹ̀yà, lọ́wọ́ ìdààmú, lọ́wọ́ wàhálà, àwọn ló máa sọ ẹ́ di mẹ̀sáyà. Ìwọ kọ́ ni wàá sọ̀rọ̀ ẹ di mẹ̀sáyà. Ìwọ kọ́ ni wàá gbéra ẹ̀ ga. Àwọn ọmọ Yorùbá ló máa gbé ẹ ga. Ìwà ẹ, ìṣesí ẹ, gbogbo nǹkan tó bá ń ṣe fún wọn Yorùbá, bó bá ṣe dùn mọ́ wọn nínú, òun ló ṣe máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀. Wọ́n á sọ ẹ́ di ẹyin tí ò ní fọ́. Ò rí Sunday ọmọ Adéyẹmọ ni ẹ́. So lọ tún ìwà ẹ ṣe, lọ jòkó sí ipò tí àwọn ọmọ Yorùbá fẹ́ kó wà, ipò mẹ̀sáyà, aláàánú, olùgbèjà, olùrànlọ́wọ́ ọmọ mẹ̀kúnnù. Òun làwọn ọmọ Yorùbá fẹ́ kó wà. Tó bá ti lè wà ń bẹ́ẹ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀, my brother, tó rò tó mi bí lọ́mọ. Àfi tá a bá kàn fi àpọ́nlé sí àpọ́nlé ní mọ́là Haúsá làwùsá ń jẹ, tá a bá pè yẹn ní bàbá ẹ. Tó bá fi rẹ sípò yẹn, wàá rí bó ṣe máa hànú ẹ, wàá rí báwọn ọmọ Yorùbá ṣe máa máa gbé ẹ, wàá rí bó ṣe máa dàbí ọba. Tí n bá parọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fídíò, ẹ bá mi kọ sí comment section. Tí n bá ti parọ́ nǹkan tí mo sọ, ẹ kọ sí comment section kẹjá mi. Ṣé wọn ò ní gbé gẹ̀gẹ̀? So bó ṣe jẹ́ nìyẹn, àní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá ra ohun tí mò ń tà o. Aṣọ ni o, aṣọ ni o. Tẹ bá fẹ́ oríṣiríṣi 10, màá ṣe fún yín ní free shipping. Tẹ bá ra 10 ní oríṣiríṣi, different colour, different design, different styles, ẹ lè ra three quarter, ẹ lè ra long one. Tẹ bá ra 10, màá ṣe fún yín ní free shipping. Any country tẹ bá wà, ẹ ní ìdá tí sanwó shipping, màá ship ẹ fún yín. Tó bá wá jẹ́ wípé márùn lẹ bá rà, ẹ tẹ bá ti ra márùn náà, màá wò ṣe fún yín. So ẹ jọ̀ọ́, wá bá mi rajà. Ẹ jọ̀ọ́, ojú òní tì yín. Ẹ ń pé mo tún ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Mi ò wọ́wọ́ mọ́ o, mi ò dẹ̀ ṣe kò gbà. Ojú òní tì yín o. Ẹ ṣe gan, ire o.